Alágbára ńlá atóní ìgbà yóò gbanigbani, ọba tó láyé àtó bájayé o, ọba tó lògo kìkì ògo náà ni ó jàre.
Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o.
Ó gbọ́dọ̀ yà ọ́ lẹ́nu.
Ṣé ó yà ọ́ lẹ́nu ni?
Ṣó yà ọ́ lẹ́nu?
Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o.
Má jẹ́ ó yà ọ́ lẹ́nu.
Ṣé ó yà ọ́ lẹ́nu ni?
Èèmọ̀ gbọ́dọ̀ yà ọ́ lẹ́nu.
Wípé Ọlọ́run pọ́n mi lé.
Ọlọ́run bá mi.
Wípé Ọlọ́run gbé mi ga.
Ọlọ́run gbé mi ga o.
Ṣé ó yà ọ́ lẹ́nu ni?
Èèmọ̀ gbọ́dọ̀ yà ọ́ lẹ́nu.
Má jẹ́ ó yà ọ́ lẹ́nu o.
Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Ṣé ó yà ọ́ lẹ́nu?
Ẹ mà tún káàbọ̀ sórí ètò nírọ̀lẹ́ òní o. Ẹ má jẹ́ òyà yìí lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń bi mí pé ọ̀rọ̀ pọ̀, gèlè yóò wá pọ̀ jù. Ẹ má jẹ́ òyà yìí lẹ́nu o. Hey, today na today o, October 6, ah, hey, a special day in our own family. Ah, ẹ jọ̀ọ́, bá mi gbé sókè díẹ̀.
Ọba tí mo fẹ̀yìntì sọ́mọ ọba kábí káólà ọ̀pá bí dasọ́ bí dire sọ́mọ Ọlọ́run ayọ̀ mi ò àtọ́fara tì.
Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Ṣé ó yà ọ́ lẹ́nu ni?
Ọ̀rọ̀ tó gbọ́dọ̀ yà ọ́.
Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o.
Ẹ má gbọ́dọ̀ yà ọ́ lẹ́nu.
Ṣé ó yà ọ́ lẹ́nu ni?
Ẹ ṣé o láti ilé agbára torí tá a bá ń bá a lọ báyìí, tá a bá ń bá a lọ báyìí, ẹ̀yin èèyàn mi, bóyá ó dàgbo 10 alẹ́.
Wípé Ọlọ́run
Ẹ tún kúrọ̀ lẹ́ ní ibi gbogbo tẹ́ ti ń wò mí o. Bóyá lamẹ́ríkà lẹ́yìn tí ń wò mí tàbí orílẹ̀-èdè wa ní Nàìjíríà lọ́n, bóyá UK ní, bóyá Canada lẹ́yìn dẹ́ wà, níbi gbogbo tẹ́ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí ètò àjọrò fún tìrọ̀lẹ́ òní. Ẹ wo ètò tìrọ̀lẹ́ òní o, oníbejì ni, oníbejì ni. Ẹ̀yin náà ẹ wo ẹnu lẹ̀kẹ́, wo ẹnu ẹ̀kọ́ mẹ́ẹ́n, ẹ wo ẹnu lẹ̀kẹ́, wo ẹnu ẹ̀kọ́. Ẹ mo ní àwọn èèyàn, ẹnìkan pàdé mi lọ́lọ́ ní ọ̀rọ̀ pọ̀, ṣé party wà ni? Mo ní party wà o. Èní October 6, a remarkable day in our life, a remarkable day in our family, a remarkable day nínú ayé Olúwayẹmísí Àjọkẹ́. Ah, ẹ wo ọ̀nà tó gbé tàjọkẹ́ gbà, ìyanu ni o. Torí náà ni tẹ̀bí tara tọ̀rẹ́ la ṣe ń dúpẹ́, la ṣe ń yin bàbá lógo, Ọlọ́run tó dá Yẹmisí sí, Ọlọ́run tó pọ́n lé, tó dá sí ọ̀nà mi gẹ́gẹ́ bí orúkọ rẹ̀. Ẹ nítorí náà la ṣe yin bàbá lógo. Nínú ètò lẹ́nìí, mo sọ fún yín wípé pẹ́pẹ́yẹ apọn mi, aláǹgbá gbé nǹkan hánu. Ẹ wo ijó àtayọ̀ ní tìrọ̀lẹ́ òní nítorí Olúwayẹmisí mi náà ni Àjọkẹ́ Adéníkẹ́. Ẹ wo bàbá rẹ máa gbọ́ o, Yẹmisí.
Bàbá máa pa, máa pa, Jésù máa pa mi, máa pa mi.
Jésù máa gbọ́ wa lórí Olúyẹmisí o.
Bàbá máa pa mi, máa pa bàbá mi máa gbọ́ o, Èdùmàrè, aráyé máa fọwọ́ pa fìtílà mi o.
Ẹ ṣé o láti ní agbára. Ẹ wo, ẹ má tú mi sílẹ̀, tẹ́ bá tú mi sílẹ̀ lágbára Olúwa. Olúwayẹmisí, aráyé ò ní fọwọ́ pa fìtílà rẹ torí gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀ tó o ṣe, ìwọ náà ni wàá jẹ, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe ẹ ṣe, wọn ò ní jẹ́ṣẹ́ ọwọ́ ẹ. Ẹ̀yin ènìyàn mi, mo lè tún káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí lórí ètò àjọrò nírọ̀lẹ́ òní. Gbogbo ògo ìyìn àtọ́lá ni mo fi fún Ọlọ́run ọba tó ní, Ọlọ́run tó tún wá rí ọjọ́ òní láyọ̀ àtàlàáfíà, Ọlọ́run tó múnú wa dùn lórí Olúwayẹmisí Àjọkẹ́. Ẹ mo fi gbogbo ògo ìyìn àti ọlá fún un. Èmi máa ń sọ fún yín wípé ẹni tó bá mọnú rò yóò mọ̀ pẹ́ dá. Ẹni ní ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù kẹwàá ọdún 2020. Ẹ jẹ́ ká wo oṣù 10 yẹn sẹ́yìn. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ òjò tó ti rọ̀ tílẹ̀ ti fi mú. Ah, Olúwa ó ṣé o lórí Olúwayẹmisí, àyìn ọ́ lórí ẹnì kọ̀ọ̀kan wa, gbé ọ̀gá. Olúwa ó ṣé o. Ẹ lórí ètò àjọrò wa nírọ̀lẹ́ òní, èmi á ní èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o, ọmọ bíbí ìlú Gbọ̀ngàn tí mo bá ń sọ yí pé ẹyẹ tèmi fi ọwọ́ méjì ló fi máa ń fò, bó ṣe ń fò lọ Gbọ̀ngàn ló ń fò ní Ìbàdàn, torí náà ló ṣe fò Tó ṣe fò tí mo fi jẹ́ ọmọ ọmọ wọn ní Ìbàdàn nílé Olúyọ̀lé. Ó fò bàgẹ̀ bàgẹ̀ bàgẹ̀, ó wá mú èmi àti Olúwayẹmisí papọ̀. Ah, Olúwa ò ṣe o. Apá pàtàkì ni fún Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí i. Dayọ̀ Agboola Radio TV láwa o. Mo sọ fún yín pé ẹ máa ṣí síbẹ̀, ẹ má ṣí kúrò. Ẹ wò ó, àwa lálára àgbà yìí dá. Kí báwo lẹ̀yin ṣe fẹ́ sí? Ṣé ẹ fẹ́ ká polówó tiyín náà, àbẹ́ ẹ fẹ́ ká bá yín ṣe birthday yín? Ẹ wo, àwa ní Bólóde fẹ́ lójú ní Dayọ̀ Agboola Radio TV. Ẹ pè wá láago. Ẹ àwa la adẹ́rìn pòṣónú, ẹ pè wá. Ẹ mo sọ fún yín wípé ní Baltimore la fi kalẹ̀ sí, Baltimore ní Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ohunkóhun tẹ́ ẹ bá ní fún wa, bóyá ẹ fẹ́ ká bá yín polówó ọjà ni, bóyá ilé ìjọsìn lẹ́yìn tẹ́ ẹ dẹ̀ fẹ́ kàn mọ oríṣiríṣi program tẹ́ ẹ ní nílé ìjọsìn yín, ẹ pè wá sí Dayọ̀ Agboola Radio TV. Lọ́gán la máa dá yín lóhùn. Bóyá ẹ̀ ń wo ní fọ́tò, ẹ̀ ń wo ní fídíò, ẹ̀ ń wo ní DJ, one man band, kí lẹ̀ ń fẹ́ tán, ẹ pè wá. Ẹ wò ó, mo sọ fún yín pé ọjọ́ ayọ̀ lọ́jọ́ èní, ọjọ́ ìdùnnú ni. Mo fẹ́ kí gbogbo yín náà kẹ́ ẹ mú bàtà ijó yín, kẹ́ ẹ bá wa yìn bàbá lógo nítorí Olúwayẹmisí. Ẹ tún káàbọ̀ padà sórí ètò. Ká tó máa lọ ní ìjẹjọ, torí tí mo bá ní ká tún ra wa sílẹ̀ àní tètè ṣètò gbọ́n, mo fẹ́ mi ìfẹ́ dá wa lágara torí ètò kan la máa ń ṣe lọ́jọ́ òní. Olúwayẹmisí wà fortunate ni láti ó ti jẹ́ wípé ọjọ́ ìbí rẹ̀ wá bọ́ sí irú ọjọ́ èní, ṣùgbọ́n ká má bàa dára wa lágara, ẹ̀yin ènìyàn wa, lórí àjọrò wa ti rọ̀lẹ́ òní. Ẹ rí wípé ọ̀rọ̀ ìdílé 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 ó ń ṣẹlẹ̀ púpọ̀ lórí ètò àjọrò, bẹ́ẹ̀ ni àríkọ́gbọ́n pọ̀ níbẹ̀. A sì máa ṣí ojú òpó sílẹ̀ o. Ẹ wò, give away wà, give away pápá ẹ̀yin tẹ́ ẹ bá pè láti orílẹ̀-èdè Nàìjíríà, èmi fẹ́ fún yín ní nǹkan lọ́fẹ̀ẹ́ ni. Ṣé ẹ ti gbọ́? Ẹ wà lórí ètò, ẹ máa bá wa ká lọ. Àfẹ́ kẹ̀kan rẹ pé ẹ kẹ̀kọ́ wá kúrò, ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe nínú agodo wa yìí. Tó bá ṣe díẹ̀ sí i, a máa ṣí ojú òpó sílẹ̀. Ẹ wo, ọlọ́jọ́ ìbí yóò kò gíra ṣe o. Èmi jẹ́ ẹnìkan lára àwọn tó gba àǹkárá ọ̀pá 6 láàárọ̀. Àwọn èèyàn náà dẹ̀, àìmọye èèyàn ló lè testify sí i. Nígbà tí wọ́n ṣe ṣọ́wọ́ ń yá náà, ọlọ́jọ́ ìbí tó ní ó yẹ tó bá mi fáwọn èèyàn lówó. Ṣẹ́rí lórí ètò àjọrò ìgàn tó ti gbé ọ̀pọ̀lọpọ̀ owó kalẹ̀ pé ká tó fún ẹ̀yin ènìyàn létí ayẹyẹ ọjọ́ ìbí náà ni ó ṣe mọ̀ pé coronavirus kò jẹ́ ká lè pè yín pé kẹ́ ẹ wá jẹ ráìsì. Ibi ẹ̀yin ti lè jẹ ráìsì tí yín lélẹ́yìí, ibi ẹ ti lè mu kóòkì tí yín lélẹ́yìí. Ẹ má yìí lọ o, ẹ fi kalẹ̀ sí i. Níjẹjọ àwọn kan pè wọlé, àwọn kan tàtẹ̀jíṣẹ́, àwọn kan pè wá lẹ́yìn ètò pé bó ṣe máa ń rí nìyẹn o. Àwọn ìyá ọkọ tí wọ́n bá ti ṣe ọmọ wọn lọ́nà tán, ojú wọn á wá já létà. Àwọn ọkọ náà dẹ̀ wá ní obìnrin yẹn wá sọ̀rọ̀, ó ní à àwọn ọkùnrin gan lọ́wọ́ ayẹ kan ṣíra wọn létí. Tí wọ́n bá mọ̀ báyàn wá ṣẹ́ wọn ò máa báyàn ṣe máa jó lọ mò ń wẹ̀yìn rẹ, ìwọ̀n bá máa ní tanpẹ́pẹ́ ń gbìjẹ́ ẹ̀yìn mọ̀ pé àwọn ọkùnrin yẹn gan ló yẹ kán yára wọn ní brain. Nígbà tí ìyẹn ń kọ́ ẹ kó máa ṣe lòdì síyàwó ẹ, ṣé nígbà tí ìyàwó wa kó jáde, ṣé ìyá ló wá máa ṣe gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀ nínú ilé? Ọ̀tọ̀ láyé ìyá, ọ̀tọ̀ láyé ìyàwó. Ẹ̀yin grandma, ẹ jọ̀ọ́, ẹ má mislead àwọn ọmọ yín mọ́. Ẹ̀yin ọmọ náà, what God has joined together, wọ́n ní Bíbélì gan sọ, Genesis sọ pé nítorí náà ni ìyàwó ni ọkọ náà yóò sì fi ìyá àti bàbá ẹ̀ sílẹ̀, yóò sì darapọ̀ mọ́ aya rẹ̀, wọ́n sì di ọ̀kan ṣoṣo. Kì í ṣe wípé bóyá ó ṣẹ̀mọ̀ tó wá máa gba advice lọ́wọ́ ọ̀yẹ́ ẹ mọ́ dapọ̀ mọ́ ìyàwó ẹ, má jẹ́ ká mislead ẹ. Ìyẹn lọ bẹ́ẹ̀ o. Àwò belengan, mo sọ fún yín bóyá yín ṣe ń jọ yín wá ni. Olúwayẹmisí Adéníkẹ́ Àjọkẹ́ onílọ́jọ́ ìbí rẹ̀, ẹjọ́ tẹ́ ẹ bá ti ń wọlé, ẹ máa bá mi tẹ àtẹ̀jíṣẹ́, kẹ́ ẹ máa bá mi kí happy birthday. Tó bá dẹ̀ ṣe díẹ̀ sí, a máa dánu dúró, a dẹ̀ máa fi ojú òpó sílẹ̀, ó máa wà ní ṣíṣí. Ẹ pè wọlé, ẹ pè wọlé kẹ́ ẹ jẹ̀bùn, kẹ́ ẹ gba ìrẹsì ọjọ́ ìbí Olúwayẹmisí. Ẹ pè wọlé bọ̀, ẹ jẹ́ ká rọra sọ àjọrò díẹ̀ kékeré náà. Ẹ̀yin mo rántí ọ̀sẹ̀ tó lọ ó nìyẹn.
Níbi tí àjọrò ti ìrọ̀lẹ́ òní, mẹ́wàá ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run o. Tí ó bá jẹ́ pé ẹnìyẹn bá mi sọ̀rọ̀ ni, mo fẹ́ sọ wípé tó dẹ̀ possible. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ṣó possible? Ṣé nǹkan tí wọ́n ń pè ní àkúdàáyà ṣó wà àbí kò sí? Bóyá ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká jọ ṣe ní abala ìmọ̀ràn. Ṣé àkúdàáyà ṣó wà àbí kò sí? Àbí àwọn èèyàn kan imagine, ṣé imagination ni àbí ṣó real? Ká tó máa lọ sàǹtàn sínú ètò tèmi, ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ láti ilé agbára sí i. Mò ń padà bọ̀ o, ọ̀rọ̀ pọ̀ ò tí ì lọ.
Ayé wa wa wa, wọn ò rí ènìyàn tuntun kò ṣeé tú. Ó dòwú yẹ aṣòro sọ bí ọ̀rọ̀ Ọlọ́run.
Tó gbé tèmi gbà, ìyanu ni. Ọ̀nà tó gbé tèmi gbà, ìyanu ni. Ó bá mi dójú tọ̀tá mi, ọ̀tá mi ò rójú tèmi mọ́. Ó ti gbéṣẹ́ ńlá lé lọ́wọ́. Agbádá àbùkù gẹ́rẹ́jẹ́, fìlà ẹ̀tẹ́ ló fi dé lórí. Ó wá ń sáré kó lè dára, láì mọ̀ pé ẹ̀fà ò lè dúró mọ́. Ó ti lọ.
Bó bá wá jẹ́ bẹ́ẹ̀, bàbá mi máa gbọ́ aráyé máa fọwọ́ pa fìtílà mi o.
Bàbá mi máa gbọ́, aráyé máa
Aráyé máa fọwọ́ pa. Bàbá máa pa, máa pa, Jésù máa pa mi, máa pa mi, Ọlọ́run máa pa o, máa pa o, bàbá máa pa mi, máa pa, bàbá mi máa gbọ́ o, aráyé máa fọwọ́ pa fìtílà mi o.
Bàbá mi máa gbọ́, aráyé máa fọwọ́ pa fìtílà mi o.
Ẹnikẹ́ni tó ń tọ́jú igi ọ̀pọ̀tọ́, àwọn ni yóò jèso rẹ̀ o. Ní kùtùkùtù mọ́ fúrúgbìn mi, àti ilé àṣálẹ́ wọn ò dáwọ́ dúró. Ìwọ Ọlọ́run ló lè fèrè síṣẹ́ mi. Bàbá ò máa pa, Jésù máa pa mi, máa pa mi. Aráyé máa fọwọ́ pa fìtílà mi o.
Bàbá mi máa gbọ́.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ẹ tún káàbọ̀ padà sórí ètò. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí yín o. Ìyáàfin Olúwa ṣeun Ọláníyàn, ijó yìí ò wá pọ̀ jù. Ah ah, ijó yìí pọ̀. Ẹ Ayọ̀bámi Òkèdòkun, ah, pastor láti orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní congratulations to her, age with more grace ma. Ẹ ṣé, ẹ ṣé. Ìyanu Olúwa sàlọ̀, bẹ́ẹ̀ ṣe ń wọlé mo rẹ́yìn náà mà. Bákan náà mo tún rí yín o, fún bí olùjú yìí gbé màmá jẹjẹ. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ̀jọ̀ ẹ máa bá mi kí àbúrò mi pàtàkì pàtàkì, Olúwayẹmísí ọ̀nà mi Adéníkẹ́ Àjọkẹ́. Èní lọ́jọ́ ìbí rẹ̀, ẹ̀jọ̀ ẹ máa bá mi lù lọ́gọ̀ ẹnu. Ọlọ́jọ́ ìbí gangan wà níkàlẹ̀ o. Ọ̀nà mi, congratulations, congratulations on your birthday. Màmá wa Fúnkẹ́ Akínmúṣeré, grandma, I trust you.
Wọ́n wà pẹ̀lú wa ní gbogbo ọjọ́, ní gbogbo ìgbà. Ẹ ṣé, màmá wa. Bákan náà ni mo tún rí yín o, ìyáàfin Olúwaṣeun Ọláníyàn níbi ijó yìí ní ṣá, ijó ní ṣá. Bóyá kí n apply wà kẹ́ wá kọ́ mi níjó gan. Ọ̀nà mi ní ẹ ṣé o, màmá ló ń ta àìdúpẹ́ ara ẹni àbúrò kí la wà fúnra wa fún. Àní àti gbé ìrẹsì kalẹ̀ fáwọn èèyàn fún ti ọjọ́ bíi ọ̀nà mi lẹ́nìí. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ ní problem, ẹ̀yin gan máa jẹ tọ́ra máa send owó rice yín sí yín. Ẹ ṣé. Sister Ṣeun náà ní congratulations to Sister Yemi again o. Àmọ́ mọ̀ ẹ ṣé, ẹ̀yin ọmọ October, ẹ jẹ́ wá jọyìn àwọn ọmọ February. Ọ̀nà mi náà ní Sister Ṣeun, ẹ ṣé, my sweet sister. Daddy wa George Àyígbè, ẹ ṣé, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín. Èní lọ́jọ́ ìbí ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àbúrò mi pàtàkì pàtàkì, Olúwayẹmísí Adéníkẹ́ Àjọkẹ́. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá mi lù lọ́gọ̀ọ́ ẹnu, ẹ máa bá mi kí i pé happy birthday. Tá a bá dẹ̀ sọ̀rọ̀ díẹ̀ tán, àwa máa ṣí ojú òpó sílẹ̀. Mo sọ pé ẹ̀bùn wa ò give away wa á gíra ṣe birthday tòní o. Ọlọ́jọ́ bí kò gíra ṣe, kò gíra ṣe. Wọ́n máa sọ pé ẹ wò àǹtí mi, mo ti lọ, mo call out lónìí pátápátá ni mo ló tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀ ni. Tó bá mọ núrò, ó yẹ kó mọ pẹ́ dún. Àìmọye àwọn tí wọ́n jọ bí yín lọ́jọ́ kan náà, àìmọye àwọn tó ṣe wípé màmá tí wọ́n oyún ẹ̀ṣẹ́ kó tó bí ọmọ, àìmọye àwọn tó ṣe wípé ẹjọ́ ṣe ti last year. Coronavirus ó ti pa ọ̀pọ̀lọpọ̀ pé ó wà láyé, ó wà láyé. Àmọ́ Olúwayẹmísí, a máa celebrate ẹ̀ ní Baba God la máa fi gbogbo yìnyín fún. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, gbogbo yín ni mò ń kí. Ẹ kú àbọ̀ sórí ètò. Don Mike Peel, thanks for watching. This is Dayo Agboola radio program. Dayo Agboola Radio TV. You are welcome, you are welcome, you are welcome to the show. Mo ní kí n má fa ọ̀rọ̀ gùn torí celebration ta nílé ní. Mo sọ, mo béèrè lẹ́ẹ̀kan pé ṣé àkúdàáyà wà? Ẹ jọ̀ọ́, ṣé nǹkan tó ń jẹ́ àkúdàáyà ṣó wà? Arábìnrin kan náà ní ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí ẹ̀gbọ́n àwọn kan o. Wọ́n ní ẹ̀gbọ́n àwọn yẹn wípé ìlú òkèèrè òun ni wọ́n wà, bí kéèyàn máa gbé Àbújá. Wọ́n níbẹ̀ làwọn àti ọkọ wọn yìí ti ríra. Ìgbà tí wọ́n ṣàríra Àbújá tí wọ́n wà, ọmọ ìlú bo ni ẹ́? Ọmọ Ìbàdàn lèmi. Ibo lágbolé yín nìbàdàn? Tó bá ti débi báyìí, agbolé kinní kan ní ìta máyà màní. Ìwọ ńkọ́? Ọmọ ìsàlẹ̀ òsì máa ní ọmú wọn ṣá Ìbàdàn ní Ìbàdàn, kò sí problem. Wọn àwọn méjèèjì jọ wà ní àjò ni wọ́n jọ wà l'Àbújá. Wọ́n ní ó ní ìgbà tí ẹ̀gbọ́n òun yẹn, wọ́n ní ṣàbímọ kìíní, wọ́n bí kejì, wọ́n bí kẹta, wọ́n bí kẹrin. Wọ́n nígbà tí lẹ́yìn ìgbà tí wọ́n wá bí ọmọ kẹrin tán, wọ́n ní nǹkan kan wá ṣẹlẹ̀. Meanwhile, ọkùnrin tó jẹ́ ọkọ àǹtí ẹ̀ yìí, ọmọ Ìbàdàn ní nítòótọ́. Wọ́n wá ní abúlé wọn, Akínyẹlé local government, ó ní local government àwọn pé àárín ibẹ̀ lọ́nà Mọ́níyà, ó níbẹ̀ ní abúlé àwọn wà. Ó ní nǹkan kan wá ṣẹlẹ̀ tó ṣe wípé brọ́dà yìí, kó tó di wípé wọ́n ríra l'Àbújá, àṣebọ̀dá yìí àṣọ ti kú, àṣé òkú ni. Èmi ò gbọ́ rí, ẹnu ẹ̀ ni mo ti ń gbọ́. Mo dẹ̀ rí àwọn bíi mẹ́ta mẹ́rin tó jẹ́ àgbàlagbà tán dẹ̀ testify sí ọ̀rọ̀ yìí. Bọ̀ wọ́n ti fẹ́ ra wọn, wọ́n ti bí ọmọ mẹ́rin fúnra wọn. Ó nígbà tó wá, ó wá ṣẹlẹ̀ pé bàbá ọkọ rẹ̀ yìí wá kú. Bàbá brọ́dà tí mo lókù ni yìí, bàbá ẹ̀ kú. Wọ́n wá fẹ́ ṣe òkú, àmọ́ bó ti gbọ́, wọ́n ní wọ́n wá fẹ́ ṣe òkú, wọ́n wá wá láti Àbújá. Ó nígbà táwọn dé Ìbàdàn tán, gbogbo ìgbà tí wọ́n ń bí ọmọ wọn àti ìmọ̀lé ara wọn bọ̀, wọ́n ṣàmọ̀ pé ọmọ Ìbàdàn ní ọmọ Ìbàdàn ni. Wọ́n dẹ̀ jọ wà l'Àbújá, wọ́n bá ṣẹ́ wọn lọ, tọmọ fi di mẹ́rin. Ó nígbà tí bàbá ọkọ wá kú, wọ́n wá wá sí Ìbàdàn. Ìgbà tí wọ́n máa dé Ìbàdàn, ó ní lọ́jọ́ ìnáwó, ó ní ó sọ fóònù pé ẹnìkan máa sọ fóònù wípé daddy òun kú, àwọn dẹ̀ máa lọ sí Ìbàdàn o. A máa lọ sí Ìbàdàn, Ìbàdàn opportunity gan tiẹ̀ tó lé léyìí.
Láti jẹ́ ibi tá àti ìdè rí ẹ̀dẹ̀, ká kó àwọn ọmọ dání, káwọn ọmọ náà tiẹ̀ mọ gbogbo family, ká mọ family òun, ká ṣe kinní ṣẹ̀dẹ̀ mọ̀ tíyàwó náà ń wá tán tẹ́lẹ̀. Àwọn bá ní kò sí problem. Gbẹ̀gẹ́dẹ́ máa gbiná. Wọn láwọn ṣáà tẹ ọkọ̀ létí, àwọn ṣáà lọ, wọ́n ń bọ̀ wá sí ìlú Ìbàdàn. Ṣùgbọ́n ká tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn, ẹ bẹ́ẹ̀ ṣe wọlé, mo rẹ́yìn náà o. Samuel Ho Ale, thanks for watching, sir. Ẹ mo ní èní ní ọjọ́ ìbí Olúwayẹmísí. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá mi sọ happy birthday sí Olúwayẹmísí Àjọ, excuse me, Àjọkẹ́. Ẹ máa bá mi ṣe happy birthday sí wọn. Mr. Tunde Faokola, mo rí wọn ní congrats to honour me, best wishes in Jesus' name, amen. Ẹ ṣé. Ẹ̀yin èèyàn, mo ní ẹ máa lọ o, give away wà torí Olúwayẹmísí ṣe oúnjẹ fún birthday rẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu, gbogbo ẹ máa jẹ níbẹ̀ níbi oúnjẹ birthday. Bákan náà, mo rí torí yín ní bíbá yìí o, fún bí Olúju Ìgbé. Ẹ ṣé. Mo ní ẹ máa bá mi kí Olúwayẹmísí Àjọkẹ́ bẹ́ẹ̀ bá ṣe ń wọlé. October 6 òun ni birthday rẹ̀, èní náà ni o. A ti celebrate ẹ̀ látàárọ̀, a dẹ̀ máa celebrate ẹ̀ throughout of this week ni. Ṣe é rí ẹ̀yin tẹ́ ẹ bá jẹ̀bù lẹ́ni bẹ́ẹ̀ bówù yẹn tún wọlé síbi ṣọwọ́ ń yá, kẹ́ ẹ̀ tún wọlé sórí àyọkà lọ́jọ́ Thursday, kẹ́ ẹ̀ tún wọlé sórí ṣọwọ́ ń yá lọ́jọ́ Friday. Honour Me week lélẹ́yìí o, à ń celebrate honour me ni. Ẹ̀bùn wà rẹpẹtẹ. Ẹ wo, mo ń ronú télọ̀ tí mo fẹ́ gba aṣọ tèmi gan fún báyìí. Mo gba àǹkárá ọ̀pá 6 láàárọ̀. Ẹ̀bùn wà rẹpẹtẹ fún yín fún celebration ọjọ́ ìbí honour me náà ni o. Ẹ lórí ètò táwa ń sọ lọ, Abíọ́nà làwọn Àbùsáyọ̀, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín. Ẹ ṣe, ẹ káàbọ̀. Ẹ mo ní ẹ máa bá mi kí ọ̀nà mi o, àbúrò mi ni, màmá mi ni. Ẹ wò ó, ẹ̀yin ọgbọ́dọ̀ máa ròyìn ọmọ ara wọn ni o. Tí mo bá ní kí n bẹ̀rẹ̀ sí ní máa ròyìn rẹ̀, ẹ wò ó. Bákan náà, mo rẹ́yìn náà, òye ààfin Tósìn Oyètúnjí, Mother Celestia, mo kí yín o. Daddy wa ń kọ́ o. Ẹ mo ní ẹ máa bá mi lu ọ̀nà mi lọ́gọ̀ ẹnu o. A máa ṣí ojú òpó sílẹ̀ díẹ̀ jọ̀ọ́, ó kù díẹ̀. Mi ìfẹ́ dá wa lágara torí ọ̀tún ìwọ̀n ní ètò tèní. Àjọrò tá a máa ń ṣe, mo fẹ́ ká sọ díẹ̀ ká dẹ̀ tó ń celebrate ọ̀nà mi. Màmá wa, ẹ ṣé, mo rí yín. Tó wọ́n ní ó ní àǹtí òun sọ pé ìgbà táwọn ṣáà ń lọ, wọ́n dé Ìbàdàn. Ó ní nígbà yẹn pé mọ́tò abúlé wọn pé ọjọ́ ni wọ́n ti máa ń wọ̀ ọ́. Ó nígbà tá a dọ́jọ́, wọ́n ṣàkó sínú mọ́tò àtàwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin. Ó ní akọlù ògìdàn bí ni pé ọkùnrin ni àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin táǹtí òun bí fọkùnrin yìí. Ó nígbà tí wọ́n lọ, ó nígbà tí wọ́n wá dé, tí ó kù díẹ̀ kí wọ́n dénú abúlé. Ó ní tí wọ́n bá ti sọ ní main road, tí wọ́n mọ̀ pé àwọn abúlé yẹn á tún dé níbi tí wọ́n á fẹsẹ̀ rìn. Ó nígbà tí wọ́n sọ, wọ́n sọ pé àwọn máa rìn lẹ́yìn abúlé kìíní, abúlé kìíní, tí wọ́n wá rí abúlé kẹta yẹn, òun gangan lábúlé àwọn. Tó bá ṣe pé ẹni tó mọ ọ̀nà bẹ̀ yẹn dáadáa, ó ní Ilébà ní orúkọ abúlé àwọn. Ó ní àwọn bá ṣá ń lọ. Ó ní àǹtí òun sọ pé àwọn ń lọ, wọn lọ pé ó wá kù díẹ̀ kí wọ́n wọnú abúlé gangan gan, abúlé ọkùnrin yẹn. Ó ló bá ní, irú inú wo ló wá run òun báyìí? Ah, daddy kìíní, inú bíi báwo? Ó dàbí pé òun ní láti lo toilet. Ah, kò sí toilet níbí. Ẹ wá manage kàdé nu abúlé, bóyá tẹ ṣe bẹ́ẹ̀ láti fẹ́ délé yìí, ṣe bẹ́ẹ̀ lábúlé tá à ń wo lọ́ọ̀kan lọ́ọ̀kan, tá a ti wo iron sheet ẹ lọ́ọ̀kan yìí, tá à ń wo iron sheet ilé kan lọ́ọ̀kan ni. Ẹ manage, ẹ mú mọ́ra, ẹ lè hold ẹ ní àwọn ní mi ò lè hold ẹ. I could remember nígbà tá a wà lábúlé, a máa ń dágbọ́n sí nínú igbó. Wò ó máa lọ torí mi fẹ́ dá yín dúró jù. Inú ìṣàrùn òun ni torí ibi abúlé tá à ń wò yìí, tó bá ṣàtìdé bẹ̀, the first building tó bá ti rí, ìwọ sọ pé ibi ilé bàbá lágbájá báyìí ó ní ẹ wá. Tó bá ti dárúkọ òun, tó sọ pé wọ́n níyàwó lágbájá, mi fẹ́ kẹ́ ẹ ju òórùn òun bọ̀, ẹ lọ jókòó, òun bọ̀ òun. Ó ní tilẹ̀ tọ́ lọ́hùn. Ó ní àǹtí òun sọ pé ọkọ ẹ̀ bá wọnú igbó lọ, pé òun fẹ́ lọ ẹ̀mọ̀ kan tí ó ṣàfẹ́ lọ lo restroom tinú igbó. Bí ó wá fi nǹkan sẹ́nu ni bí kan ni o, ìyàwó kò tẹ̀lé sọ pé ok, a máa dúró dè yìí nítòsí bí kò wí ẹ̀. Ìyàwó náà bá káwọn ọmọ àtẹrù rẹ́rẹ́rẹ́rẹ́ wípé meanwhile ọkọ lé Òun ti send owó, àwọn brọ́dà òun wọ́n ti ra màálù, wọ́n ti ra gbogbo ẹ̀, wọ́n fẹ́ lọ sòkú bàbá ọkọ. Wọ́n ní bí arábìnrin yẹn ṣe ń dénú ilé, wọ́n láǹtí òun sọ pé báwọn ṣe dé àánú abúlé, wọ́n ṣàwọlé inú ilé kan pé àìjọ o, òun ni ìyàwó lágbájá. Ó ní bó ti kọ́kọ́ sọ pé òun ni ìyàwó lágbájá, pé àwọn ènìyàn wojú ara wọn. Ẹ láti Àbújá làwọn ti ń bọ̀. Ẹ àwọn dádì lágbájá, àwọn ọmọ wọn náà ni wọ́n yà sí ibi gbóǹbẹ̀ yẹn, inú ń ṣe wọ́n wá ní pé àwọn fẹ́ toilet, pé làwọn ṣáà ní pé káwọn sáré manage inú gbóǹbẹ̀ yẹn. Ẹnìyẹn ni wọ́n nígbà tí bàbá tó sọ bẹ́ẹ̀, bàbá yẹn ara ẹ̀ gbọ̀n pé tálẹ́ pé ọkọ yín àní lágbájá. Ẹ ó ní báyìí báyìí ni bàbá òun jẹ́, ẹ dádì wọn náà ni wọ́n kú tí àwọn wá sòkú látàbí. Wọ́n bá ní ok, ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa ń bí, òun náà ní ilé wọn, ó yá máa bọ̀. Wọ́n ní ló bá mú, ó sọ pé ó bá mú àǹtí òun lọ. Àìkúrọ̀ lẹ́ kéke, àlejò tẹ̀mà níní o, òun rẹ̀ ní báyìí báyìí ni o. Alẹ́ ìwọ ìyá ọmọ wa, arábìnrin, ẹ̀yin náà fẹnu yín sọ̀rọ̀, wọ́n ń gbọ́ yín. Wọ́n ní ló bá tún kúnlẹ̀. Ẹ kúrọ̀ lẹ́ máa òun ní lágbájá, àwọn ìyàwó lágbájá. Wọ́n ló tún yọjú wò ta pé dádì àwọn wọ́n ń bọ̀, òun níyàwó lágbájá l'Àbújá làwọn ti ń bọ̀, kíní kankankan. Ṣe é mọ̀ ọ̀rọ̀ àwọn obìnrin? Wọ́n lé ọkàn ẹni tó sọ fún ọ jẹ́ bí ìyá ọkọ, ọ jẹ́ ìyá brọ́dà tí mo ló ti kú yẹn. Ara ìyá yẹn ò gbà á. Wọ́n ní yaba kọ́kọ́ tó bú sẹ́kún ní ẹ má ké mọ́, wọ́n ń ṣègbọ̀nsẹ̀ ni wọ́n ń bọ̀, àṣetorí pé wọ́n ti wálé tipẹ́. Ẹ má ké mọ́, àwọn náà sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀ wípé àwọn ti wálé tipẹ́. Àbújá yẹn ni àṣẹ iṣẹ́ ò ṣe fi sílẹ̀ ni, kíní kan ò ṣe é ṣe ni. Wọ́n ní wọ́n bá lọ ké sí àwọn àgbààgbà wá ládùúgbò. Wọ́n nígbà tí wọ́n ké sí àwọn àgbààgbà wá, wọ́n ní wọ́n bá ní arábìnrin, gbogbo wọn bá jókòó, yá arábìnrin jókòó. Téèyàn bá ti rí àwọn ọmọ yìí ní tòótọ́, èèyàn ti mọ̀ pé ọmọ àwọn ló bí. Ṣùgbọ́n kí ni ṣùgbọ́n bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́ bá mi gbé sókè díẹ̀ sí i, mò ń bọ̀ o.
Ó ti gbéṣẹ́ ńlá lé lọ́wọ́, agbádá àbùkù gẹ́rẹ́jẹ́, fìlà ìtẹ́ ló fi dé lórí. Ó wá ń sáré kó lè dára, láì mọ̀ pé ẹ̀fà ò lè gbóná mọ́. Ó ti lọ. Ó ti lọ.
Bó bá wá jẹ́ bẹ́ẹ̀, bàbá mi máa gbọ́ aráyé máa fọwọ́ pa fìtílà mi o.
Bàbá mi máa gbọ́, aráyé máa
Aráyé máa fọwọ́ pa.
Ẹ tún káàbọ̀ padà sórí ètò. Ẹ mo sọ fún yín bóyá èyí bẹ́ẹ̀ tẹ̀ ṣe ń wọlé, mo ní oníbejì ní ètò wa tìrọ̀lẹ́ òní. Òní ní ọjọ́ ìbí Olúwayẹmisí tí gbogbo èèyàn mọ̀ sí Ọ̀nà Mi. Ẹ òun náà ni atọ́kùn ètò ládùúgbò mi. Òun ní atọ́kùn ètò tó máa ń ṣe program ní Dayo Agboola Radio TV ní àràárọ̀ ọjọ́ ìṣẹ́gun bíi irú ọjọ́ èní. Kí ló ń ṣẹlẹ̀? Atọ́kùn ètò kí ló ń ṣẹlẹ̀? Ọ̀nà mi Olúwayẹmisí Adéníkẹ́ Àjọkẹ́. Bí ẹ ṣe ń wọlé ni mo rí yín o. Mọ́mí wa Ọmọníkẹ́ Oyèdèjì Jẹ́gẹ́dẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà ni mo tún rí yín o, Aunty B Compare Bukola Oyèkébù, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò. Agọlọ Samuel Chukwu Emeka, thanks for joining, sir. Mo ní ká má gbára wa ní àsìkò jìnnà. Arábìnrin yìí ti wọlé o, ó dẹ̀ ti introduce ara rẹ̀, ṣùgbọ́n gbẹ̀gẹ̀dẹ̀ gbiná. Wọ́n nígbà tó sọ tán, ìyá ọkọ ò tiẹ̀ lè hold, kò lè hold ẹ̀, ẹkún ni màmá bú sí pé ah, hey, ògùn náà gbòǹgbò kí wọ́n náà ṣàlọ́ pé gbogbo àwọn àgbààgbàgbà pé òótọ́ ni o, àwọn ọmọ yìí jọ gbígbà tí wọ́n dẹ̀ láwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin, bígbà tí bọ̀dá yẹn ṣe họ́ tó ń pọ̀ wọ́n sílẹ̀ ni. Ṣùgbọ́n tó wà níbẹ̀ ni pé wo sàárè tó ń wò níta yìí, ó ti kú, ó ti tó bí ọdún 10 tó ti kú.
Wọ́n ní ẹni tó sọ̀rọ̀ yìí, ó ní àǹtí òun ní ó kàn fìdí jálẹ̀ ni pé ee, ṣé pé àkúdàáyà ẹ wò láti Ìbàdàn sí Warri, sàbújá lọ́hùn lọ́hùn, ṣé pé àkúdàáyà lóhun àti ẹjọ́ ń sùn làwọn ti jọ ń jí láti yọ ọjọ́ yìí. Wọ́n ní wọ́n wá retí o, aago 5, aago 6, aago gbogbo ẹ̀ kọjá o. Bárábìnrin ò ṣe rí ọkọ ẹ̀ mọ́ títí dàárọ̀ yìí. Òun lélẹ́yìí, àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n ní gbogbo àwọn àgbàlagbà ni wọ́n ní ó lè kó àwọn ọmọ èyí lọ o, kó o dúró ni. Arábìnrin ó sá kúrò ní abúlé yẹn ni, kò sì kó àwọn ọmọ ẹ̀ lọ wípé ojú wo ló ń bá òun gbọ́, etí wo ló ń bá òun gbọ́, kí wọ́n á wípé bàbá ọmọ dà. Ni mo ṣe ń bi yín lẹ́ẹ̀kan wípé ẹ gbọ́, ṣé lóòótọ́, ṣé àkúdàáyà wà, ṣó real, ṣó real àbáwọn èèyàn kan ń sọ ni? Ṣùgbọ́n ẹni yìí o, ẹni tí mo mọ̀ délédélé òun ni. Ó dẹ̀ ní tó bá dàbí irọ́, kó kí n jẹ́ kó òun pe àwọn tó dàbí àgbàlagbà, torí ọ̀rọ̀ yìí ó ló ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Ó ní kí n jẹ́ kí òun pe àwọn tó dàbí àgbàlagbà nílé àwọn, kí n tún gbọ́ láti ẹnu rẹ̀, ẹnu wọn wípé ó rí àwọn ọmọ brọ́dà wọn pé gbogbo wọn gan ti marry, gbogbo wọn ti dàgbà tí wọ́n ti marry láàárọ̀ yìí o. So akínwálà àjọrò bẹ̀ ni pé ó yẹ ká máa mọlé ẹni tá a bá ń fẹ́, ká mọ̀ délé délé. Even ó lè má jẹ́ wípé láàárín ẹ wò within Nàìjíríà ó lè yí ti ṣẹlẹ̀ o. Mélòó mélòó wà nẹni tẹ́ ẹ ríra yín nílùú òkèèrè, nílẹ̀ òkèèrè bíi Amẹ́ríkà báyìí. Ẹ jẹ́ àmọ̀déra délédélé. Àjọrò bẹ̀ ní tìrọ̀lẹ́ nìyẹn o, ká fi kẹ́kọ̀ọ́, ká fi kọ́gbọ́n. Bóyá wà ní àwọn ọmọ obìnrin tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ́kọ tàbí ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ láya, ẹ jẹ́ ká mọ̀ ìdílé wọn, ká mọ̀ wọ́n délédélé, ẹ jẹ́ ká wádìí wọn délédélé, àní ṣàṣìgbé o. Ẹ jẹ́ ká wá padà sórí ètò ní rẹpẹtẹ. Mo sọ fún yín wípé a ní ẹ̀bùn, a ti ṣe oúnjẹ fún ti àyájọ́ ọjọ́ ti Olúwayẹmísí. Orin tí wọ́n ṣe fún Olúwayẹmísí náà láfijọ́ fi ẹsẹ̀ ra ijó. Nígbà tí mò ń ṣí ojú òpó sílẹ̀, nọ́mbà tẹ́ máa bá wa pè sí, tẹ́ ẹ bá ti pè wọlé, nọ́mbà tẹ́ máa pè sí náà ní 4434102427. Thanks for joining us by Bello. Thanks for joining. So ẹ̀yin èèyàn wa, a ti ṣí ojú òpó sílẹ̀, a ti ṣí ojú òpó sílẹ̀. Bóyá ẹ ní ọ̀rọ̀ láti sọ sí ọ̀rọ̀ àjọrò tá a sọ nírọ̀lẹ́ òní. Lẹ́yìn ìgbà náà, kẹ́ wá bá mi celebrate àbúrò mi dáadáa, ọ̀nà mi Olúwayẹmísí. Ó yá, láti ilé agbára ìgbésókè.
Wípé I just want to praise you, Lord. I lift my hands to say I love you. You are everything to me, Lord. I exalt your holy name, Lord. I exalt your holy name, Lord. I exalt your holy name, oh Lord. Yeah. I lift my hands to say, Ẹ̀mí tí ló mọ̀ pé wọ́n. We just have to exalt your holy
Hello. Hello, ẹ kúrọ̀lẹ́, níbo lẹ ti ń pè?
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́, níbo lẹ ti ń pè? Ta ló dẹ̀ ń pè?
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ níbẹ̀ yẹn o. Kí lorúkọ?
Láti Nàìjíríà la ti ń gbọ́dọ̀ sí lẹ́kọ̀ọ́ ọ̀bùlà ló ń sọ̀rọ̀.
Ah, láti ìlú bo ní Nàìjíríà sà?
Kí lẹ wí mà?
Láti ìlú wo ní orílẹ̀-èdè Nàìjíríà, láti ìlú wo?
Láti Òṣogbo la ti ń pè, Túndé pa Òkùnlà.
Òṣogbo Òròkì. Ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ bá mi kí arábìnrin Olúwayẹmí, torí mo mọ̀ yìí pé ẹ ti wà stand by, ẹ sì máa ń gbé tó wà dáadáa.
Yes, ma.
Mo sọ fún yín pé à ń celebrate ọjọ́ ìbí Olúwayẹmísí lénìí. Ọmọ bíbí ìlú Ìbàdàn lolúwayẹmísí, ṣùgbọ́n ẹ bá mi kí kẹ̀sì bá mi kọ orin ìlú Ìbàdàn tàbí oríkì Ìbàdàn fún kórìí tèmi gan máa wú níbi tí mo wà yìí.
Aha. Mo kí màmá wa, sísítà wa, Olúwayẹmísí Adéníkẹ́ Àjọkẹ́ ọ̀nà mi tí wọ́n kú oríire ọjọ́ ìbí ẹni o, ẹ̀mí wọn á rọ́dún,
Ẹ ṣé. Ẹ ṣé.
Àmín.
Ẹ̀mí wọn aṣọ̀pọ̀ rẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Gbogbo ohun tí wọ́n bá dáwọ́lé a máa yọrí sí rere.
Àmín Jésù.
Wọn ò ní fọwọ́ gbòpọ̀ tó.
Àmín.
Wọn ó kéré, wọn ó kó èrè oko délé wọn ní sájòkó.
Àmín Jésù, àmín. Ẹ bá mi kí ní ẹ bá mi kí ní ti Ìbàdàn. Mo lójúlówó Ojúlówó ọmọ Ìbàdàn ni.
Oríkì Ìbàdàn. Ìbàdàn.
Àtọ̀tún àtòsí rẹ̀ Ìbàdàn ni. Ẹ bá mi kí ẹ kì í kí orí tèmi gan máa wú.
Ìbàdàn ní Olúyọ̀lé. Ọmọ ajẹ̀gbínjẹ̀kára ohun.
Hey.
Ọmọ àwọn tó ń jàre ohun olóhun bí nǹkan mi ò mọ oríkì Ìbàdàn.
Ẹ ṣé. Ẹ ṣé, ẹ ṣé. Afẹ́ fún yín ní ìgbín àti ìkarahun tẹ́yìn náà máa jẹ lálẹ́ yìí. Ẹ wo, ẹ send account number yín, ẹ send account number yín sí mi. Ẹ ṣé.
Ọ̀rọ̀ ètò ẹ ṣé.
Yes.
Ẹ ṣé o, mo bá wọn yọ lẹ́ẹ̀kan sí o.
Ẹ ṣé, thank you, thank you, thank you, sir.
Mo mọ ohun tí mi ti gbọ́. Mo mọ ohun ojú mi ti rí o. Mo mọ ohun tí mi ti gbọ́. Lágbàtọ́gbọ́ ìró ayọ̀ rẹ̀ ò Olùgbàlà. Lágbàtọ́gbọ́ ìró ayọ̀ rẹ̀ ò wá ṣẹ̀dá. Olúwayẹmísí ló sọ wípé. Àjọkẹ́ lọ́gọ́tọ́gbọ́ ìró ayọ̀ rẹ̀ ò Olùgbàlà. Ibi tẹ́ ẹ sì mi dé o, mẹ́mọ́ pé mo lè débẹ̀ o, mo yìn lógo. Bàbá Bàbá Olúyẹmísí.
Hello, hello, ẹ jọ̀ọ́, ta ló ń pè? Níbo lẹ́dẹ̀ tí ń pè wá?
Àti Baltimore, Maryland láti ń pè o, Alájà Latifat ni.
Ah, àwọn ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn onílọ́jọ́ ìbí Olúwayẹmísí Àjọkẹ́ Adéníkẹ́. Ó yẹ bá mi kọ orin fún un kàṣìkì ní ti Ìbàdàn nílé Olúyọ̀lé.
A kí ìyáàfin Olúwayẹmísí pé wọ́n á ṣọ̀pọ̀ ọdún láyé o.
Àmín.
Ojú wọn á máa rọ́dún o.
Àmín.
Á kéré oko délé o.
Àmín Olúwa.
Wọ́n á dáàbò bo gbogbo wa o.
Àmín. Ọ̀yá, orin Ìbàdàn, orin ìlú Ìbàdàn mo ti ń jó o, àtòrí kí Ìbàdàn kórí rẹ̀ máa wú.
Wọ́n bí wa sí o, nìbàdàn ni wọ́n bí wa sí.
Mo jẹ́rìí.
Bàbá wa pẹ̀lú wọn lónìí ilẹ̀. Bàbá wa pẹ̀lú wọn lónìí ilẹ̀ nìbàdàn
Ee, nìbàdàn.
nìbàdàn.
Ee, ẹ ti rí, ẹ bá ń gbọ́ mọ òkè láǹtí láǹtí, ẹ bá ń gbọ́ mọ òkè, àwọn ojúlówó ọmọ Ìbàdàn. Ẹ ṣé, ẹ ṣé. Ẹ ká fún yín ní owó ni àbí ẹ fẹ́ fi ránṣẹ́ sí wọn ní ìlú Ìbàdàn náà? Ẹ jẹ́ ₦2,000.
Ẹ mọ̀ Wọn nìbàdàn.
₦2,000. Ẹ send account number. Bẹ́ẹ̀ ṣe wọlé ni mo rí yín o, first lady, first lady gbogbo ẹgbẹ́ ọmọ Ìjẹ̀ṣà, mo rí yín o.
Ó dáa o. Okay, ma.
Ok, ẹ send account number yín.
Yes.
Alájà, ẹ ṣé. Ìyáàfin Tọ́lá Orúkọ Ṣọ́bùkọ́lá, first lady tàwa nìyẹn o nínú ẹgbẹ́ ọmọ Ìjẹ̀ṣà. Wọ́n ní happy birthday to you, I wish you many more blissful years ahead in Jesus' name. Ẹ ṣé mọ́mí wa, ẹ ṣé. Bákan náà mo rí yín o, Alájà kò fowó rọlá Medina Àṣekún, ẹ ṣé, thanks for watching. Bákan náà mo tún rẹ́yìn náà o. Ah, mo ti pè é lẹ́ẹ̀kan, ìyáàfin Ọmọnìkẹ́ Oyèdèjì Jẹ́gẹ́dẹ́. Ẹ mo ní ẹ à ń ṣe ọjọ́ bíi Olúwayẹmísí, a dẹ̀ fẹ́ kí gbogbo yín jẹ ìrẹsì àti chicken ọjọ́ bí, nítorí náà la ṣe ń ṣe give away. Ẹ jẹ́ pé wọlé, ẹ bá mi celebrate àbúrò mi dáadáa, ẹ bá mi kọrin fún, ẹ bá mi gbàdúrà fún ọjọ́ ayọ̀ tí yín náà dé o. Ẹ ṣé. Yes.
Bàbá ló dáàbò bo ẹ tilétilé. Òun lọ́mọ tó yọ ẹ́ nínú ewu. Ẹ̀kọ́rin yìí sábà olóore wa. Máa fi tó ìròyìn Ọlọ́run. Yẹ́mi tí ló ní kí n bá òun Ọlọ́run ga.
Ayọ̀, wọ́n ní happy birthday to her. Ẹ ṣé mummy wa. Ẹ lè pè wọlé, ẹ lè bá mi lù lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ pè sórí 4434102427. Ẹ wo give away wà, tó bá ṣe wípé ẹ̀yin ò fẹ́ gbà á, a lè bá yín send ẹ̀ sáwọn èèyàn ní Naija. Ẹ ṣe eré ní tẹ́ bá fún ní ₦2,000, bó ṣe rice abọ́ kan á fi rà á dẹ̀ kí yín. Ẹ ṣé o. Ẹ wò ó, bó bá dẹ̀ jẹ́ wípé ẹ̀yin níbí báyìí ni, tó bá ṣe wípé ẹ fẹ́ fi gba dọ́là ni, kò sí problem, a máa change ẹ̀ fún yín, ẹ máa fi gba dọ́là, kò sí problem. Ẹ ṣé.
Máa lọ, bóyá kò bẹ̀rù rẹ̀ o. Hey, ladies and gentlemen, boys and gentle girls, ibo lẹ ń lọ níbẹ̀? I will take you there. Ṣé ibo lẹ ń lọ? Where you wanna go? I will take you there. Give me love, oh. Give me plenty love, oh yeah. I wanna dance, oh, so watch me whip and watch me now. I like your style, I like everything with you, yeah. I like your smiling, 'cause the grace of God is always the best. Hey, I la lele yo. We go dance and shake body, oh. Àgbàlagbà dance to my bedroom. Ọmọdé dance to my bedroom. Yẹ́mi tí lọ lọ́jọ́ ìbí o. Aláṣẹ Yẹ́mjọ́ International. Aláṣẹ Little School and Nursery and Primary School. Ẹ wá bá wa gbọ́ lọ́rùn ga ẹ̀. Happy birthday to you. Olúwayẹmí tí Àjọkẹ́ lọ lọ́jọ́ ìbí o. Ìjà pẹ̀kẹ́ ọ̀là lélẹ̀ yìí o. Ìjọ Jésù rèé o. Ẹ wá ẹjọ́ ká òdodo. Ẹ á ẹ. Jọkẹ́ ló tún jẹ́ sọ wípé ẹgbọ́n. Owó náà fi ń do something o. Àjọkẹ́. Olúwayẹmísí. Owó náà fi ń do something. Ó fẹ́ lọ malẹ̀, ó fẹ́ lọ sórí rẹ̀. Owó náà fi ń do something o. Ó fẹ́ lọ malẹ̀, ó fẹ́ lọ sórí rẹ̀. Owó náà fi ń do something. Àwọn philanthropist. Na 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 na. Na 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 na.
Ẹ ṣé.
Ọ̀yá áńgẹ́lì tó ń pín rẹ̀.
Ok, ẹ ṣé mummy wa, mummy Tósìn Oyètúnjí, Mother Celestial. Ẹ 4434102427 ní nọ́mbà mà, 443410. Ó wà lójú screen bẹ́ẹ̀ ṣe ń wò wá mummy wa. Nọ́mbà tẹ́ ẹ máa pè wá sí, ó wà lójú ìwòran yín mà. 4434102427 òní nọ́mbà náà. Ẹ ṣé mummy wa. Ọ̀túnba White House, mo rí yín o. Thanks for joining, sir. Ẹ ṣé. Èní ni ọjọ́ ìbí Olúwayẹmísí Àjọkẹ́ Adéníkẹ́, ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ Ìbàdàn níbi olè gbẹ́njàre olóhùn, ọmọ ajẹ̀gbẹ́jẹ̀kára hun. Òun lolúwayẹmísí mi o, Àjọkẹ́. Òun ló ní ká kí gbogbo yín. Òkè mummy, ẹ ṣé. Wọn làwọn ti gẹ̀tẹ̀. Ẹ ṣé. Mummy náà fẹ́ bá wa kí Olúwayẹmísí happy birthday. Ẹ ṣé mummy wa.
It's your time to shine, no retreat, no surrender. It's your time to shine, no retreat, no surrender. Take you and fly away to the higher level.
Hello?
Take you and fly away to the higher glory. Take you and fly away to the higher level. To the next level. Hey. To the next level. To the next level. To the next level. To the next level. Ọ̀yá Olúwayẹmísí máa gbọ́, wọ́n fẹ́ mọ̀ bí abájọ rẹ̀. Olúwayẹmísí Àjọkẹ́, a nurse and philanthropist. Aláṣẹ iléeṣẹ́ Yemjo International ṣálọ ní tèmi. General contractor and supplier lórígun mẹ́rin àgbáyé. Ìwọ tún lọ láṣẹ ilé-iṣẹ́ Little School and Nursery and Primary School. Ṣọ́mà gbóhùn lẹ́nu mi Àjọkẹ́ o, wọ́n fẹ́ mọ̀ bí abájọ rẹ̀. Wọ́n fẹ́ mọ̀ bí abájọ.
Hello, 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 ẹ ti wọlé sórí ètò.
Hello.
Hello, ẹ kúrọ̀ lẹ́ máa o, ẹ kalẹ́ máa o, níbi tẹ́ ti ń pè mí. Ẹjọ́ ta ló ń pè?
Ẹ káalẹ́ máa, ṣàlàfíà ni.
Adúpẹ́ máa o. Ẹjọ́ ta ló ń bá wa sọ̀rọ̀ mà?
This is Mother Celestial Oyetunji Olúwatósìn.
Hey. Mummy wa, méje méje, hallelujah, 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 Holy Michael.
Hallelujah, hallelujah, Hallelujah.
Mummy wa, ẹ ṣé mà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé. Ah, Ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ẹ kú ètò náà. Ọlọ́run á máa kún yín lọ́wọ́ ṣiṣẹ́ o.
Àmín, ẹ ṣé mummy wa.
Ògo náà ò ní wọ mi o.
Àmín lórúkọ Jésù.
Ìyanu á ṣẹlẹ̀.
Àmín Jésù.
Mo dẹ̀ tún sí àsìkò yìí kí sister mi, my lovely sister.
Ẹ ṣé mà. Ó dàbí ọmọ Ìbàdàn lẹ́yìn náà, mummy wa. Ah, ẹ kọrin Ìbàdàn, ẹ kọrin Ìbàdàn fábúrò yín.
Bẹ́ẹ̀ ni, Àwa ní Ìbàdàn mọ́jà mọ́jà.
Bẹ́ẹ̀ ni, tá a fi kó gbogbo ẹrú nílé.
Àwa la kó gbogbo wọn lẹ́rú.
Ẹ ṣé mummy wa.
Ìbàdàn mẹ́sì ọ̀gàn.
Yes.
Àwọn ìfọwọ́ òsì júwe lé bàbá wa.
Bẹ́ẹ̀ ni, Ojúlówó ọmọ Ìbàdàn là wa.
Bẹ́ẹ̀ ni. Ẹni another Ìbàdàn tó tí ò sọ̀rí dínà.
Counterfeit ni wọn. Gbogbo àwọn tí ò kì í lóko, mummy wa, wọn kì í ló. Ẹ bá bẹ lómi pé bo lọmọ ọmọ bo ni yín, bo làdúgbò yín báyìí, wọ́n lè ní challenge.
Kò mọ lè.
Ní wo
Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí ní ìsìn, òjé lé mi, ọmọ òjé lé mi.
Ah, òjé ń pe tu. Bóyá ẹ gbọ́ ètò lẹ́ẹ̀kan, alájà kan pé wọlé lẹ́ẹ̀kan, ọmọ òjé gangan ló.
Bẹ́ẹ̀ni.
Ọmọ òjé lòun náà. Ah, ó yẹ ká máa ṣe bí ọmọ Ìbàdàn. Ẹ ṣé mummy wa, gbogbo wa la máa kéré oko délé.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ẹ kú iṣẹ́, ẹ kú ètò náà.
Ẹ ṣé ma. Daddy wa ń kọ́ ma.
Nínú ara, nínú ẹ̀mí, ẹ máa tẹ̀síwájú o.
Àmín Jésù, àmín Jésù.
Àwọn náà ti ṣọdún yìí, wọ́n á tún ṣẹ́ ẹ̀mí.
Àmín lórúkọ Jésù.
Lórúkọ Jésù, àní tí wọ́n ṣàwátì.
Àmín Jésù.
Ọjọ́ bí wọn ò ní jọ ìjọ ibi o.
Àmín lórúkọ Jésù. Ẹ ṣé ma.
Nígbà tí wọ́n bá tún kàwòye ọdún tó ń bọ̀, wọ́n á kà nínú ayọ̀.
Àmín Jésù.
Wọn ò ní rántí ọjọ́ òní kán dìde ìṣẹ́jú kan fún wọn o.
Àmín lórúkọ Jésù.
Gbogbo wa nílùú Amẹ́ríkà yà wá péré oko délé o.
Àmín, àmín.
Àní jẹ́ ìyá ìlú òyìnbó lásán.
Àmín Jésù.
Àní jẹ́ bàbá ìlú òyìnbó lásán.
Àmín Jésù.
Wọn ò ní fi canvas mọ̀ wá o.
Àmín o lórúkọ Jésù. Àmín mà.
Torí ńgbà táwọn kan bá padà sílé báyìí, canvas àti ṣòkòtò ni wọ́n mọ̀ wọ̀ kiri. Àbàbá ìlú òyìnbó nìyẹn, ìyá ìlú òyìnbó nìyẹn, tiwa ò ní rí bẹ́ẹ̀.
Jésù. Àmín, àmín Jésù.
Àárò rere tọ́ka sí.
Àmín, àmín.
Bó ṣe máa rí nìyẹn o.
Àmín.
Kò yí padà ọ̀run jì í.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Ẹ pẹ̀lẹ́ mà.
Méje. Hallelujah,
Hallelujah, hallelujah, hallelujah, hallelujah, hallelujah, hallelujah.
Mo pè yẹn ní Mother Celestial. Ẹ rí bí tí wọ́n ti lọ wú àdúrà yẹn jáde wá. Ẹ wò mummy wa, ẹ ṣe, ẹ kú iṣẹ́ bàbá, bàbá máa tì í lẹ́yìn.
Olúwa ló ṣiṣẹ́.
Àṣegbàdé èrè iye o. Ẹ ṣé mà.
Àmín, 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 àmín.
Ẹ ṣé, ẹ ṣé. Thank you so much, ma. Thank you.
Yes ma. Kẹ́ kí bọ̀dá mi o.
Wọ́n á gbọ́, wọ́n á gbọ́. Wọ́n wà nílé agbára. Wọ́n gbọ́ yín náà nílé agbára lọ́hùn-ún.
Okay, ma. Ó dáa, ó dáa, ó dáa.
Àwọn nọ́mbà wa jù tẹ́ ń jù síta tí gbogbo ayé fi ń rí, tí gbogbo ẹ̀ fi mọ́lẹ̀ kéde wọn ojú ọmọdé báyìí.
Ó dáa, ó dáa, ó dáa. Kò ní sú wọn, kò ní rẹ̀ wọ́n.
Ẹ ṣé mà. Àmín lórúkọ Jésù.
Ọ̀run á túbà fún wọn lágbára o.
Àmín Jésù. Àmín.
I love you, darling.
Thank you. I love you too, ma.
Bye bye.
Bye, ma. Ẹ ṣé ma. I can see you, Miss Patience Uge. Thanks for watching, ma. Daddy wa Ọládìpọ̀ Mohammed. Mo rẹ́yìn náà o, bẹ́ẹ̀ ṣe ń wọlé mo rí yín. Sister Princess Fọláṣadé Fálọmọ Aládé. Thanks for watching, ma. Mo sọ pé today is honour Miss birthday. Olúwayẹmísí Àjọkẹ́ ló ń ṣọjọ́ ìbí lẹ́nìí. Ẹ jọ̀ọ́, ẹ lè bá wa celebrate ẹ̀, ẹ bá wa celebrate ẹ̀. Daddy wa Ọládìpọ̀ Mohammed, mo tó rí yín lọ́nà kejì náà. Bákan náà ni mo rẹ́yìn náà, Patient Uge. Bákan náà mo tún rí yín, Ife Maria, ok, Ìfẹ́ Maria, ẹ̀kọ́ papọ̀ ní Ìfẹ́ Maria Babayẹmí. Ẹgbẹ́ mo rí Babayẹmí ni mo tó wá rí i pé Yorùbá ni mo, àbí ṣé Yorùbá ni àbí Ìgbò?
Ọ̀dà bóyá Ìfẹ́ Maria ni, bóyá Ìfì Maria, ẹ má bínú tí mi ò bá pè dáadáa. Bàbá Yẹmi, ẹ ṣé o, thanks for joining. Lọ́jọ́ ẹ̀yẹ ti yín náà, ẹ wò gbogbo ayé máa àwọn èèyàn celebrate ti yín náà, ẹ ní ṣaláìní ẹ̀ ní nìkan ṣayé. Ẹ ṣé, ẹ jẹ́ ká tún fẹsẹ̀ rájò díẹ̀ sí ká tó máa lọ.
Mọ́pẹ́ tó dàbọ̀. Ọlọ́run mi, mò ń mọ́pẹ́ tó dàbọ̀ òye. Ọlọ́run mi, mò ń mọ́pẹ́ tó dàbọ̀. Èyí tẹ́ ti ṣe láyé mi mà ló mú mi wá dúpẹ́. Ọlọ́run mi, mò ń mọ́pẹ́ tó dàbọ̀. Mò ń mọ́pẹ́ mi dé. Bàbá tó fẹ́ ayé rẹ̀ yé mi sí.
Ẹ jọ̀ọ́, láti ilé agbára.
Ọlọ́run mi, mò ń mọ́pẹ́ tó dàbọ̀ òye.
Ká tó tún máa mú ijó lọ mọ́, ó dàbí pé bí òbí mọ́mì wa, Mother Celestia Tósìn Oyètúnjí Ọ̀kẹ́ lẹ́ẹ̀kan, torí mo sọ wípé celebration tá à ń ṣe yìí o, ìrẹsì wà fún ti ọjọ́ ìbí Olúwayẹmísí. Ọlọ́jọ́ ìbí gangan ni ká máa bá wọn fún àwọn ènìyàn tó bá celebrate àwọn ní 2,000 naira. Mọ́mì wa, ṣé ẹ máa send account number yín ní Naija ni, àbẹ́ ẹlẹ́nìkan tá ẹ fẹ́ ká bá yín fún ní Naija, àbẹ́ fẹ́ ká convert ẹ̀ sí dọ́là? Ẹ jọ̀ọ́ mọ́mì, tẹ́ bá sì wà lórí ètò, torí ó dàbí pé ibi àti ń sọ̀rọ̀ ọmọ Ìbàdàn, ó ti escape mind ọ̀rọ̀ pọ̀ o, mi ò rántí bí yín. Ẹ ṣé, ẹ jẹ́ ká máa jójó wa lọ.
Mo mọ ohun etí mi ti gbọ́. Mo mọ ohun ojú mi ti rí o. Mo mọ ohun etí mi ti gbọ́. Lágbàtọ́gbọ́ ìró ayọ̀ rẹ̀ òwò olùgbàlà. Lágbàtọ́gbọ́ ìró ayọ̀ rẹ̀ òwò àṣẹ̀dá. Olúwayẹmísí ló sọ wípé. Àjọkẹ́ lọ́gọ́tọ́gbọ́ ìró ayọ̀ rẹ̀ olùgbàlà. Ibi tẹ́ ẹ sì mi dé o, mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn lógo, bàbá. Bàbá Olúyẹmísí. Aláṣẹ ilé iṣẹ́ Yẹ́tọ̀ International. Ìwọ lolúwa ṣe yìí fún. Kábíyèsí rẹ̀ o. Àjọkẹ́ ló sọ sí mi létí, ó ní. Ọ̀pọ̀ èèyàn ló ti mọ̀ pé ó lọ́lọ́run. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀. Kàyéfì ló jẹ́ fáwọn kan. Ẹni àìjírí, àjíkò, àkíndànídání. If I be money miss road. Ẹni olówó rí ló fẹ́ kọ́lé alájà gógóró. I don't know why you go. I don't know why you should support you. Maybe because you're one of them. Maybe because you're proud of them. Because maybe you're goes viral. Because maybe you might fall. You share their pain. You know their gain. It's your time to reign. But I sing his praise. Àjọkẹ́ baby. Olúwayẹmísí.
Ẹ ṣe wọlé ni mo rẹ́yìn náà o.
Happy birthday to you.
Mọ́mì wa Ọmọ́tọ́lá Ẹ̀sán, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o. Ẹ káàbọ̀ sórí ètò. Mo ní èní ní ọjọ́ ìbí Olúwayẹmísí Àjọkẹ́. Ẹjọ́ bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ lè máa bá wa lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Olúwayẹmísí Adéníkẹ́ Àjọkẹ́, today is a birthday. Bákan náà mo rẹ́yìn náà o, daddy wa Yẹmí Fọláhàn Vincent, thanks for joining, sir. Mo tún rí yín lọ́nà kejì, mọ́mì wa Ọmọ́tọ́lá Ẹ̀sán, mo tún rí yín lọ́nà kejì, ẹ ṣé mà. Mọ́mì wa Princess Fọláṣadé Fálọmọ Àlàdé, wọ́n ní happy birthday to her, long life and prosperity. Ẹ ṣé mà, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́ mà. Ẹ mo ní àǹfààní dẹ̀ wá láti pè wọlé, tó bá ṣe pé ẹ̀yin fẹ́ pè wọlé ni, nọ́mbà tó wà lójú ìwòran yín yẹn náà ni ẹ máa pè wọlé sí. Ẹ Olúwayẹmísí wá gbé oúnjẹ sílẹ̀ ní stúdíò wa o, in term of cash, wípé láti fi celebrate ọjọ́ ìbí ẹ̀. Bóyá láti orílẹ̀-èdè Nàìjíríà ni, ẹ máa send account number yín sí wa, máa send ẹ̀ sí yín. Tó bá dẹ̀ jẹ́ ní Amẹ́ríkà níbí ni, níbi program ẹ̀ láàárọ̀, ó ti há àǹkárá ọ̀pá mẹ́fà mẹ́fà. Ẹ wò mí gan, Mo jẹ́ ẹni tó jẹ lára ẹ̀bùn náà. Ọ̀pá àǹkárá ọ̀pá 6 òun gan lọ́lọ́jọ́ ìbí gangan ló ti ká fáwọn èèyàn láàárọ̀. Ìgbà tí olóòtú ètò Dayọ̀ Agboola tó dẹ̀ ti ń ṣètò náà, àwọn náà ti fáwọn èèyàn ní give away. Bákan náà ara rẹ̀ náà ni a tún fún wọn báyìí. Ọlọ́jọ́ ìbí náà ló ń ṣètò gbogbo ẹ̀ pé ká ṣàfi celebrate òun. Ẹ lè pè wọlé, tẹ́ bá ti pè wọlé, ẹ bá wa kí ọlọ́jọ́ ìbí, ká sì fún yín ní oúnjẹ ọjọ́ ìbí. Ẹ ṣé.
Ìwọ gangan lẹ́rìí kan, Àjọkẹ́ bèbí. Ìwọ gangan lẹ́rìí kan, ó já sọpẹ́. Já sọpẹ́, já sọpẹ́, já sọpẹ́, ó já sọpẹ́. Ìwọ láláyọ̀ o. Lọ́wọ́lọ́wọ́ aláyọ̀ nìyẹn. Ìbànújẹ́ ayé ẹ̀ Àjọkẹ́. Ó yá kó bẹ̀rù rẹ̀ o. Ìbànújẹ́ ayé ẹ̀. Ó yá kó bẹ̀rù rẹ̀ o. Òdìjọ́. Àjọkẹ́ ọ̀rọ̀ ẹ̀ dìjọ́. Kẹ́mi sí bèbí òdìjọ́. Ọ̀rọ̀ ẹ̀ dìjọ́. Ee. Àjọkẹ́ bèbí. Aláṣẹ ilé iṣẹ́ Yẹ́sọ́ International. General contractor wà ní. Home and abroad ó ṣe. Ó yá kó gbẹ́rù rẹ̀ o. Ìbànújẹ́ ayé
Ká tó máa dágbére lórí ètò lẹ́yìn.
Ó yá kó gbẹ́rù rẹ̀ o.
Ṣe mọ̀ wípé wọ́n ní ìpolówó ọjà làgùn mú òwò. Àwọn kan ni wọ́n ṣe onígbọ̀wọ́ ètò tá à ń ṣe yìí. Ẹ wọ́n ẹ jẹ́ ká gbọ́ ìkéde wọn. Á lọ sí ojú ọjà lọ́hùn, á lọ ṣe ìkéde ká tó máa dágbére fún wa. Ṣé mo pé mo dẹ̀ sọ fún yín pé odidi ọ̀sẹ̀ kan la fi máa celebrate Àjọkẹ́ Baby? Odidi ọ̀sẹ̀ kan. Wọ́n ní ẹni ńlá ní ṣe ohun ńlá. Tá a bá ṣe é lódidi ọ̀sẹ̀ kan, ó tó bí ojú bẹ́ẹ̀ lọ. Ẹ wò ó, tó bá ti di ọjọ́ Thursday, ẹ tún pàdé ọ̀rọ̀ pọ̀ lórí ètò àyọkà, àtún celebrate Àjọkẹ́. Tó bá tún dọjọ́ Friday, ẹ tún pàdé ọ̀gá wa, ọ̀gá yányán, olórí oko bámbám, bàbá ló ń ta fúnra rẹ̀. Wọ́n ti celebrate Àjọkẹ́ lónìí, ó sì tó máa tún celebrate ẹ̀ lọ́jọ́ Friday. Ẹ ṣe, ṣùgbọ́n ká tó bá a dágbére lórí ètò lénìí, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa lójú ọjà lọ́hùn. Ẹ ṣé púpọ̀.
Ìjọ Jésù rèé o. Ẹ wá ẹ jẹ́ ká jọjọ. Ẹ á ẹ. Jọkẹ́ ló tún jẹ́ sọ wípé ẹ gbọ́. Owó náà fi ń do something o. Àjọkẹ́. Olúwayẹmísí. Owó náà fi ń do something.
There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your best planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your best planning.
Ẹ ṣe ẹ tún ká ẹ bó ṣe jẹ́ gan gẹ́lẹ́ ni wọ́n ṣe sọ fún yín yẹn o. Ṣe rí ní Pleasant Services, oríṣiríṣi là ń ṣe o. Ṣe mọ̀ wípé lockdown yìí ó ti ń lọ díẹ̀díẹ̀? Bóyá yìí ti dá ọjọ́ ìgbéyàwó yín síwájú tẹ́lẹ̀, tẹ́ ẹ ti rọra pọ̀ sí ẹ, bóyá ẹ ti dá ọjọ́ ìgbéyàwó yín síwájú, ẹ kàn sí wa ní the Pleasant Services. Tẹ́rí ẹ fi alága ìjókòó ni tàbí alága ìdúró, ẹ wò ọ̀rọ̀ pọ̀ yìí náà ni ẹ pè wá.
Àwa bá yín abọ́lóde fẹ́ lójú ni wá. Ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV. Mo wá sọ fún yín wípé bóyá yín ń wá onífọ́tò tàbí onífídíò, onífọ́tò ti wọ iṣẹ́ onífọ́tò tí ó máa gé etí yín kan sàn, kódà bẹ́ẹ̀ bá rántí ṣe make up, ó máa ṣe make up fún yín. Àbẹ́ ń wá onífídíò ní tó ṣe pé á bá yín capture gbogbo program yẹn pátápátá tí kankan ò ní yọ sílẹ̀. Ṣé wá ń wá one man band ni àbí ẹ̀ ń fẹ́ full band gangan? Bóyá ẹ̀yin wá ń wá DJ, ẹ kàn sí wa ní The Pleasant Services. Gbogbo ẹ̀ la máa ṣe fún yín. Bóyá ẹ wá ẹ̀yin tí ẹ fẹ́ pé ẹ tí ẹ like àti máa ṣe wàhálà ẹ ká tó máa gbólóúnjẹ ká tó máa, ẹ̀yin ẹ pè kàn sí wa ní The Pleasant Services. Wọ́n bá yín ṣètò ayẹyẹ yín, kódà bẹ̀rẹ̀ láti àti gba hall, bẹ́ẹ̀ ṣe máa gba hall, ẹ̀yin ṣá hand over gbogbo ẹ̀ lé wọn lọ́wọ́, wọ́n bá yín ṣe tó máa gún régé. Ẹ kàn sí wa tàbí kẹ́ pè ní sí Dayọ̀ Agboola Radio TV. Kíákíá ni wọ́n máa tọ́ yín sọ́nà. Ẹ̀ẹ́dẹ̀ ní regret wípé ẹ gbéṣẹ́ fún wọn, pé ẹ bá wọn ṣòwò pọ̀. Abẹ́yìn ń ṣe oúnjẹ àbí ẹ̀ ń ṣe ìnáwó, ẹ fẹ́ ṣe ìnáwó ni ẹ nídìí oúnjẹ, ẹ kàn sí wa ní The Pleasant Services. Gbogbo ẹ̀ là ń ṣe. Bóyá ẹ nídìí servers, kò sí bàbá ẹ fẹ́ decorator, ẹ kàn sí wa, wọ́n bá yín decorate event yín dáadáa tó ṣe wípé ẹ̀yin náà máa débẹ̀ báyìí, á dàbí pé ẹ wà ní ààfin ọba ni. Ẹ kàn sí wa ní The Pleasant Services, gbogbo ẹ̀ la máa ṣe fún yín. Service wa, ẹ wò, kò dẹ̀ wọ́n, kò wọ́n. Tẹ́ bá tẹ̀ lé kó gbogbo ẹ̀ pọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ wò, ẹ̀yin gá máa wò wípé fẹ̀ràn jẹ̀kọ́ ni. Ẹ kàn sí wa. Bó bá wá ṣe yí pé pásítọ̀ lẹ́yìn tàbá làájì, kó yọ Aláàjì sílẹ̀ o. Ẹ wò, àwọn ò discriminate rárá. Ẹ tiwọ́ ni tàpólò, tiwọ́ ni Paul, kò sí nílé iṣẹ́ wa. Bóyá Aláàjì ni yín tẹ́ fẹ́ wá máa ṣe NASFAT lọ́jọ́ Friday, kò yọ yín sílẹ̀, ẹ lè wá gba slot. Bó bá dẹ̀ jẹ́ pé pásítọ̀ ni yín, ẹ̀yin náà fẹ́ wá máa preach, kò sí problem. Bóyá ẹ̀dẹ̀ fẹ́ kàn mọ program yín lọ́jọ́ ní bẹ́ẹ̀ ṣe ń ṣe láàrin ọ̀sẹ̀, bóyá yín wá ń ta ọjà kan tàbí kejì, ẹ fẹ́ ká máa bá yín gbé, ẹ fẹ́ ká máa polówó yín, ẹ fẹ́ ká máa gbé yín. Ṣé ẹ rí ọwọ́jà ètò wa yìí, kò síbi tí ò dé káàkiri àgbáyé. Bó ṣe bí wọ́n ṣe ń wò wá lórílẹ̀‐èdè, tó bá ṣe pé kúkú ń bá ètò bọ̀ láti bẹ̀rẹ̀, ẹ rí pé wọ́n ti pè wá lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́nìí náà láti ìlú Òṣogbo. Kò síbi tó wọ́jà iléeṣẹ́ wa yìí ò dé káàkiri àgbáyé. Ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV. Nọ́mbà tẹ máa pè sí náà ní 4434102427. Mọ́mí wa Olúwa ṣeun Ọlánìyàn, mo tún rí yín lọ́nà kejì tí ẹ ṣé, ẹ káàbọ̀. A ó máa fi èyí ṣe lọ. Ẹ jẹ́ ká tó pàdé ní ọ̀túnla. Ẹ pàdé ọ̀rọ̀ pọ̀ lórí ètò àyọkà. Ṣe mọ̀ pé mo sọ pé gbogbo ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ tá a máa fi celebrate Àjọkẹ́ Baby ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti gbẹ̀bùn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbà àǹkárá láàárọ̀, àǹkárá yín wà ní stúdíò. Àjọkẹ́ Baby ti kó àǹkárá sílẹ̀ ní stúdíò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jàǹkárá ọ̀pá mẹ́fà mẹ́fà, ẹ̀wẹ̀ mi gán jẹ́, mo dẹ̀ ti mú tèmi, ẹ̀yin náà wá mú ti yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ̀bú owó, ẹ send account number yín. Ẹ ṣé o, ọjọ́ ayọ̀ tí yín náà dé. Ẹ jẹ́ ká tún jọ pàdé lọ́jọ́ 8 lórí ètò àjọrò, kádẹ́jọ pàdé ní ọ̀túnla lórí ètò àyọkà. Èmi á máa sọ pé kẹ́lẹ́mì má gbà á. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín kan náà ni ọmọ bíbí ìlú Gbọ̀ngàn. Mo ṣe tán láti lọ sílé bàbá tó bí mi lọ́mọ. Èmi á ní èmi ní ìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà máa jọ. Èmi lọ́lá lọ́mí ọmọ abíṣujú kan ìjàkadì kátàkìtì lóru ọ̀fà ìjàkẹ́ ìjàkẹ́ tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí. Ó sojú èbí, ó sojú poro nínú oko, ìbá sojú olóko ní olóko ìbá láwọn. Èmi lọ́mọ bí òmò jẹ́ ń bọ ẹni sùn jẹ. Èmi lọ́mọ ọjọ́ tó bẹ́ tó wá mú níṣú bàjẹ́. Èmi lọ́mọ ògbúrò oko ságàjà lọ, ògbúrò àkàsọ ẹ̀kọ́ bẹ́ sílẹ̀. Ẹ wo, ẹ má ṣí kúrò níbẹ̀, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀ ṣe síbẹ̀. Dayọ̀ Agboola Radio TV ni, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀ 24/7 òun la fi ń ṣí. Ẹ jẹ́ ká tún jọ pàdé lọ́jọ́ 8 lórí ètò àjọrò. Bí mo ṣe sọ pé kẹ́lẹ́mì má gbà ó, dàbọ̀.